The special advisor, President Bola Tinubu, on policy communication, Daniel Bwala, has disclosed that the federal government will soon reveal the identities of individuals and networks responsible for financing terrorism in the country. Speaking on a television interview, Bwala said the current administration is intensifying its efforts to counter the terrorist threat and will soon expose those financing and enabling terrorist activities across the country. Bwala noted that terrorism has evolved into a global menace that transcends national borders, making international collaboration essential in tackling its spread. Bwala explained that extremist activities once concentrated in parts of the Middle East have gradually shifted towards the Sahel, creating new centers of instability that demand stronger regional and international coordination. Meanwhile, bandits in a fresh attack on Kano border community, Yankamaye village in Tsanyawa local government area of Kano State, killed a woman and abducted three others. They also attacked Chacho village in Wurno local government area of Sokoto State and abducted a bride, bridesmaid and several others who were preparing for a wedding the following day. Another attack in Kogi occurred during a church service where worshippers scampered in different directions following sporadic gunshots by the bandits. The Kogi state government said it had intensified surveillance and manhunt against the bandits. It added that authorities of Yagba West Local Government Council are working hard with the security agencies to ensure those kidnapped are rescued alive. In the meantime, the Chief of Army Staff, Lieutenant General Waidi Shaibu, has assured wounded in action soldiers of the best medical care, saying that their sacrifices to the nation would never be in vain. The Chief of Administration, Army Headquarters, Major General Isa Abdullahi, delivered the Army Chief's message to the wounded in action soldiers during a working visit to the 44 Nigerian Army Reference Hospital in Kaduna. Abdullahi said the visit serves as an assessment to evaluate the 44 Nigerian Army Reference Hospital, regarded as a flagship facility of the Nigerian Army. He reminded the wounded in action soldiers that their sacrifices for the nation were deeply appreciated, adding that the military authorities were committed to ensuring that their sacrifices were not in vain. Still on rising insecurity, the senator representing Oyo North Senatorial District in the Senate, Fatai Buhari, says the federal government needs to take urgent proactive measures to tackle insurgency in Nigeria. Senator Buhari stated this during an interview with staff reporter Bimbo Akanbi after a program in Ibadan. According to him, President Donald Trump's threat of attacks on insurgents in Nigeria put the Nigerian government on its toes, saying the threat was uncalled for. He said the United States government should have offered assistance to tackle insurgency and other forms of criminality in Nigeria instead of threats, which he eventually did. He speaks further.
It is sad at the rate things are going. We need everybody to be on the deck. The government cannot solve this case alone. We have to be first and foremost a Nigerian and give information. The security people will not manufacture how to capture these people, these terrorists or these bandits. They have to be information. We need that information for the security so that they will be able to do their job. At the rate it's going, if the people do not cooperate with the security people, it will be difficult in curbing them. And that's one of the reasons why, personally, my own opinion, that I'm angry with the president of the United States of America. Instead of saying that you are coming to help us, you say you are coming to attack. If the bomb is coming, will your bomb identify a Christian or a Muslim? You should not polarize us. We know Or a terrorist.
Or a terrorist.
The bomb will not know the difference. But you should come and help. They have the technology. Assist our military to be able to curb this thing. And they were there when this thing was escalating. We need to be serious. And we are also calling on other nations, particularly advanced technology, where they have the technology that they can use to assist us in this country. But it is sad. It is sad. We are united. Nobody know a Christian, nobody know a Muslim. You will see a Christian marrying a Muslim. You even see your daughter or your son marrying a Christian. It does not So wherever you come from, there's no barrier with love. But there's nothing we can do without information. We need that information to help the government. That's the truth.
In the same vein, Ohanaeze Ndigbo has warned the federal government and governors of the southeast states to prevent suspected northern bandits from relocating to the region during the festive period. The warning was contained in a joint statement signed by the Deputy President General, Ohanaeze Ndigbo Worldwide, Mazi Okechukwu Isiguzoro, and the national spokesman of the organization, Chief Chinenyeze Ohi. The Apex Igbo Sociocultural Organization said insecurity in the southeast has significantly reduced compared to the level witnessed during 2019 and mid-2025. And the federal government has proposed a 40% salary increase for lecturers under the Academic Staff Union of Universities, ASUU. The proposal comes as ASUU leadership prepares to return to the negotiation table with the federal government delegation headed by Yali Ahmed. The union's decision follows a consensus reached at the National Executive Council meeting held in Abuja on Sunday. Branch leaders who attended the meeting are expected to communicate the development to their members nationwide. This development, confirmed, comes just days after ASUU's one-month ultimatum to the government expired, raising tension across campuses and among students. You can reach us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, security is everyone's business. When you see something, be sure to say something. And that ends the MIDDAY NEWS. Thank you for staying with us. Good afternoon.
Welcome to another episode of Converse in an Apron. I am your host, Roseanne.
I'm Paye.
And I'm Funmilayo.
So today I'm switching up the ingredients for this dish. So I have my protein here and stockfish.
We are going to be making three different kinds of breakfast today, 3 in 1. So me, I'm going to be making my favorite go-to breakfast that I can eat every day. It is that's the last thing to do.
Okra pepper soup is ready.
Chef Funmi, give them.
Ready.
Oh,
Oilless okra.
I pray it's not too spicy for me. Coconut milk moi moi. Well, today we are going to find out how we make that. I don't understand why I struggle with this moi moi wrap. I have found somebody who likes pepper more than Funmi.
Who likes pepper more than Funmi? Wow.
Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Olúyọ̀lé 98.5 FM Ìbàdàn. Ajílété 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè Ògùn 96.3 FM Alága. For inquiries and patronage, please call. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
And man will live forevermore.
Let the drums roll louder. Let the joy spread wider. Tell a friend to tell a friend that BCOS Father Christmas is here again. Oh yes, Christmas is here again. And the Broadcasting Corporation of Oyo State, BCOS, is bringing smiles and laughter to children across the state. Parents, guardians, schools, get your kids ready to meet the BCOS Father Christmas all the way from Rome with plenty of gifts and joy for everyone. And guess what? BCOS is inviting businesses, churches, schools, vendors, and sponsors to partner with us at a very affordable rate. So whether you sell children's wear, food, or festive goodies, come and showcase your brand to thousands and let's share the joy of the season together. For partnership and more information, call the Christmas Committee Chairman, Hallelujah, on 0811 620 00. Let's get the season rollicking and every moment jingle.
That goods and services being produced in the country are world class? Do you also know that goods and services being offered are cheaper when compared with foreign products without compromising standards? Why therefore do you condemn and devalue homemade goods to the advantage of foreign manufacturers? Let's change our attitude, patronize homemade goods, and improve our foreign earnings. Let us boost internally generated revenue for the nation and the pace-setter state. Let's take pride in our own goods and services. Together, we can promote made in Nigerian goods. This message is powered by BCOS.
Ẹ gbọ́ bó nílùú mi ṣe ń wí.
Pé kí ni?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti gúnlẹ̀, ó ti kalẹ̀ sí gbàgede iléeṣẹ́ wa BCOS. Bàbá Kérésì ilé akéde lóríta Basọ̀run nílẹ̀ Ìbàdàn, ₦5,000 péré làwọn ọmọdé fi ń wò ó. Mọ̀jì ó pẹ́ jù, máa kó wọn bọ̀ ní gbàgede iléeṣẹ́ wa BCOS, káwọn náà wá gbádùn ẹ̀mí ara wọn lópin ọdún. Bàbá Kérésì ilé akéde tó dé pẹ̀lú òbítíbitì ẹ̀bùn láti ilẹ̀ Róòmù. Gbogbo àwọn èèyàn ti ń fowó wò ó, owó tí ògùn pa tó ṣeé ṣe fàájì fọmọ. ₦5,000 péré sì ni. Ẹ lè pe alága ìgbìmọ̀ Bàbá Kérésì àjọkọ bí ẹni yẹn lẹ́dùnmarè hallelujah, 08116200150, 08116200150. Ìwọ náà mọ́ tẹ́tì láti jẹ́ kọ́mọ rẹ náà jẹ́ gbádùn yìí, torí wípé pọ́ọ́kú lowó ẹ̀. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, àwa náà ó jèrè àwọn ọmọ yìí o.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Join Oyo State government in its determined efforts to promote agricultural revolution. Support the government to guarantee food sufficiency, job creation, improved revenue generation, economic diversification, and industrial growth through the agricultural value chain. Let's go back to the land, cultivate the land, plant food crops, fruits and vegetables, engage in livestock farming, embrace the agricultural value chain through agro-business practices. Let's help ourselves to guarantee food security, arrest inflation, and reduce cost of living. Together, it is possible. Powered by BCOS.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
For me, coconut milk moi moi. Well, today we are going to find out how.
Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín. Dámilọ́lá Owólabí lóníròyìn. Olùrànlọ́wọ́ pàtàkì Ààrẹ Bọ́lá Tinubu fún ìlànà ìbáràlú sọ̀rọ̀, Malam Daniel Bwala, sọ pé ìjọba àpapọ̀ yóò ṣàfihàn àwọn tó ń ṣonígbọ̀wọ́ ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó ń kópa lórí ètò orí tẹlifíṣàn, Bwala sọ pé ìjọba tó wà lóde ti ń fi kún àyàn rẹ̀ láti gbógun ti ìdúnkokò àwọn agbésùmọ̀mí tí ó sì ṣíṣọ lójú àwọn tó wà nídìí ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè yìí. Malam Bwala ní ìgbésùmọ̀mí ti kọjá orílẹ̀‐èdè Nàìjíríà àti pé wọ́n ń rí àtìlẹ́yìn àwùjọ àgbáyé gbà. Ní báyìí, àwọn agbébọn kọlu ẹnubodè Kánò lábúlé Yankaya níjọba ìbílẹ̀ Tsanyawa nípínlẹ̀ Kánò, níbi tí wọ́n ti jí obìnrin kan àtàwọn èèyàn mẹ́ta mìíràn gbé lọ. Wọ́n kọlu abúlé Chacho níjọba ìbílẹ̀ Wurno nípínlẹ̀ Sokoto, tí wọ́n sì tún jí ìyàwó tuntun gbé àtàwọn ọ̀rẹ́ ìyàwó tó fi mọ́ àwọn èèyàn tí wọ́n lọ síbi ìgbéyàwó náà. Bákan náà ni wọ́n tún ṣe ìkọlù sípínlẹ̀ Kogi nílé ìjọsìn tí àwọn olùjọ́sìn sì ń sá àsálà fún ẹ̀mí wọn lẹ́yìn tí àwọn agbébọn yìnbọn kíkankíkan. Ìjọba ìpínlẹ̀ Kogi sọ pé òun ti fi kún àyàn rẹ̀ lẹ́ka ètò ààbò. Àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ Yàgbà ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn agbófinró láti dóòlà àwọn èèyàn tí wọ́n jí gbé náà láàyè. Aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò Àríwá Ọ̀yọ́ nílé aṣòfin àgbà, Sẹ́nitọ̀ Fatai Buhari, Ti gba ìjọba àpapọ̀ nímọ̀ràn láti gbé ìgbésẹ̀ akin láti yanjú ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Sẹ́nitọ́ Buhari ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí lásìkò tó ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn wa Bímbọ́ Àkànbí lópin ètò kan nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bó ṣe wí, ìdúnkokò ààrẹ Donald Trump láti kọlu àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ èyí tó ṣe láti jẹ́ kí ìjọba orílẹ̀‐èdè yìí kó sán ṣòkòtò rẹ̀ dáadáa kó sì jí gìrì sọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ yìí. Ó ní ìdúnkokò yìí kò tọ́, kò sì yẹ. Ó ní ṣe ló yẹ kí ìjọba ilẹ̀ Amẹ́ríkà pèsè ìrànwọ́ àti àtìlẹ́yìn tó yẹ láti paná ìwà ìgbésùmọ̀mí àtàwọn ìwà ọ̀daràn mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà dípò dídún mọ̀húrú-mọ̀húrú mọ́ orílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ ká gbọ́ síwájú sí i.
Wàhálà tí ń lọ káàkiri àti àwọn ajínigbé tí gbogbo wa rí i pé wọ́n ń da ìlú rú kí n tí ń bẹ́ mẹ́ ni pé àwọn aráàlú àtàwọn agbègbè rẹ̀, a gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè, a gbọ́dọ̀ fún wa ní àwọn nǹkan tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lè lò tá a fi lè lọ ká wọn mọ́. Mú èyí sàlìjànú náà. Àwọn kan dẹ̀ ń rí wọn tí wọ́n ń kọjá. Tó o bá rí nǹkan tó ṣe wúrúwúrú sí ọ, kinní kan bẹ ní London, kinní yẹn ni mo like ju anytime tí mo bá ti lọ bẹ̀. Wọ́n ń pè ní 3S. Wọ́n á sọ pé see it, say it, no, see it, say it and stop it. Rí kọ́ sọ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn á dá dúró. Àmọ́ tẹ́ ẹ bá sọ tí ọ̀dà ilé kọ̀ọ̀kan mi, àjọ máa pariwo ìlú wa ní àgbọ̀dọ̀ jẹ́ ó bàjẹ́.
Wàyí o, ẹgbẹ́ Ohanaeze Ndigbo ti ṣèkìlọ̀ fúnjọba àpapọ̀ àtàwọn gómìnà lápá ìlà oòrùn gúúsù pé kí wọ́n dènà ìṣọwọ́ṣiṣẹ́ àwọn afurasí agbébọn lápá àríwá láti má ṣe wọ apá ìlà oòrùn gúúsù ilẹ̀ yìí lásìkò ọdún. Èyí jẹyọ nínú àtẹ̀jáde tí igbákejì ààrẹ ẹgbẹ́ Ohanaeze Ndigbo, Mazi Okechukwu Isiguzo, àti alárinà ẹgbẹ́ náà, Olóyè Chinenye Òní, fi síta. Ẹgbẹ́ náà tún jẹ́ ó di mímọ̀ pé ìpèníjà ètò ààbò ti dínkù jọjọ lápá ìlà oòrùn gúúsù ilẹ̀ yìí yàtọ̀ sí èyí tó wáyé láàrin ọdún 2019 sí àárín ọdún 2025. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ìjọba àpapọ̀ ti dábàá àfikún ìdá 40% owó oṣù fáwọn olùkọ́ tó jẹ́ ọmọ ẹgbẹ́ ASUU lórílẹ̀‐èdè yìí. Àbá yìí wáyé lẹ́yìn tí ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ ASUU ṣetán láti tún bẹ̀rẹ̀ ìdúnàdúrà pẹ̀lú ìjọba àpapọ̀, èyí tí Yayale Ahmed léwájú. Ìpinnu yìí wáyé lẹ́yìn tí ẹgbẹ́ fẹnukò níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ilẹ̀ yìí tó wáyé nílùú Àbújá lọ́jọ́ Àìkú. Àwọn aṣáájú ẹgbẹ́ lẹ́lẹ́kùnjẹkùn tí wọ́n wà níbi ìpàdé náà nírètí wà pé wọ́n ó jábọ̀ fáwọn ọmọ ẹgbẹ́ wọn. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí gbèdéke oṣù kan tí ẹgbẹ́ ASUU fúnjọba àpapọ̀ tẹnubodò, èyí tó ń fa ìbẹ̀rùbojo láàrin àwọn akẹ́kọ̀ọ́ àti láwọn ọgbà ilé ẹ̀kọ́ gíga fásitì lórílẹ̀‐èdè yìí. Láti túbọ̀ jẹ̀gbádùn àwọn ìròyìn tó ń jáde nílé iṣẹ́ wa àtàwọn ìròyìn míì ẹ̀wẹ̀, ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 154 134 àti lórí ẹ̀rọ StarTimes ní ìkànnì 153 113. Kí n tó parí ìròyìn yìí, orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa ní láì fi tẹ̀sìn tàbí ẹ̀yà ṣe. Nítorí náà, ẹ jẹ́ ká máa gbé pọ̀ lálàáfíà àti ìṣọ̀kan yóò ju wa ṣe o. Ìròyìn ọjọ́ kan rí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa láago 3 kọjá ìṣẹ́jú 15 táwọn máa mú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wá fún yín. Títí ìgbà náà, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Mi ṣe ń wí.
Pé kí ni?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti gúnlẹ̀, ó ti kalẹ̀ sí gbàgede iléeṣẹ́ wa BCOS. Bàbá Kérésì ilé akéde lóríta Basọ̀run nílẹ̀ Ìbàdàn, ₦5,000 péré làwọn ọmọdé fi ń wò ó. Mọ̀jì ó pẹ́ jù, máa kó wọn bọ̀ ní gbàgede iléeṣẹ́ wa BCOS, káwọn náà wá gbádùn ẹ̀mí ara wọn lópin ọdún. Bàbá Kérésì ilé akéde tó dé pẹ̀lú òbítíbitì ẹ̀bùn láti ilẹ̀ Róòmù. Gbogbo àwọn èèyàn ti ń fowó wò ó, owó tí ògùn pa tó ṣeé ṣe fàájì fọmọ. ₦5,000 péré sì ni. Ẹ lè pe alága ìgbìmọ̀ Bàbá Kérésì àjọkọ bí ẹni yẹn Elédùmarè, hallelujah, 08.